Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yìnkó. Ẹni mélòó ló máa sọ fún ẹ pé owó tó ń fún àwọn èèyàn ó ti pọ̀ jù? Ẹni mélòó ló máa sọ fún ẹ? Because a lot of people, they can help you to spend your money if you are not careful. As long as you giving the money to them or money to people that they like, maybe their family members, their friends. But once you giving money to other people that they don't like or not to them, gbàlẹ́ wọn máa sọ pé, "Ah, owó tẹ̀ fáwọn èèyàn yẹn ti pọ̀ jù." Lọ́kọ́ ló ṣẹlẹ̀. Mo sọ lójú èèyàn kan pé mo fẹ́ fún èèyàn kan lówó, kò like onítàn wá, lówó yẹn ti pọ̀ jù. Mo wá jókòó, mo wá wò pé, ah, àwọn èèyàn wọn sì láti amaze yàn. When I am giving you that much money, giving your husband, your wife or your children or your friends that same amount of money, o ever caution mi rí pé owó yẹn ti pọ̀ jù. But torí mo fẹ́ fún èèyàn kan tí ò like, kì í ṣe owó ẹ̀ o, owó mi ni mo fẹ́ fún ọ, ó wá ń sọ pé owó yẹn ti pọ̀ jù. Ìwà ìkà kò dá láyé yìí. Ẹlòmíì, they can help you to spend your money tó bá ti jẹ́ àwọn lòún fún lówó yẹn, or kó jẹ́ àwọn ọmọ wọn, or kó jẹ́ ọkọ wọn, or kó jẹ́ aya wọn. But any other people, inú máa máa bí wọn ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Má fẹnu bà tèèyàn kankan jẹ́ because ò fẹ́ kọ́lọ́run fẹnu bà tìwọ náà jẹ́. Má ṣèkà. Táwọn bá fẹ́ ṣoore fún yàn, jẹ́ kó ṣe. The only thing tí mo lè fi caution yàn tí bá mọ̀ pé nǹkan yẹn fẹ́ pa lára, but tó bá ní pa ẹ́ lára, but torí pé mi ò like onítọ̀hún yẹn, mi ò sọ pé kó má ṣoore fún un. But torí pé mo like onítọ̀hún yẹn, mi ní encourage ẹ pé kó ṣoore tó máa wà excessively fún. That's where I'm going. Torí pé òun bá èèyàn sọ̀rọ̀, má fẹnu bà tiwọn jẹ́. Tó bá fẹ́ ṣoore fún wọn, jẹ́ kó ṣoore fún wọn. But you can caution people because ẹlòmíì ó máa wà carried away. You can say, "Ah, ẹ fún ní iye báyìí, kẹ́ tún fún ní iye báyìí." A máa ń ṣe pé má fún ní gbogbo at the same time because ẹlòmíì tó bá fún ní ₦1 million ní Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ yìí, á ná tán lọ́jọ́ yẹn. Ẹlòmíì bó bá gbé sínú vault owó bí wọ́n ti ń print owó, á ná gbogbo owó yẹn tán. Some people are like that, as long as the money is not theirs. And some people, if the money is theirs, tó bọ́ ṣe máa ná náà nìyẹn. You can caution people, but má sọ pé ẹ má ṣoore fún yàn torí pé ò fẹ́ràn onítọ̀hún yẹn, torí pé ò kì í bó onítọ̀hún yẹn sọ̀rọ̀. Má ṣèkà sọmọlàkejì ẹ. Bíi quote kan tí mo rí: má da igi tó máa gúnyàn lẹ́sẹ̀ sí ọ̀nà ẹnikẹ́ni because o mọ̀ bóyá ọmọ ẹ ló máa rin ibẹ̀ kọjá lọ́jọ́ iwájú. Ìkà ò dá láyé yìí. But tó wá pé of good heart, of good intention ló fi sọ fún yàn pé, "Ah, má ṣe báyìí, ṣe báyìí," is okay. At least o mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, nǹkan tó ń sọ yẹn ó dáa. But ẹlòmíì wọn ò ní conscience. They are devil incarnate. Wọn ò ní regret, wọn ò ní, wọn wà remorseful. Any ìkà tó bá ṣe, they will go home and sleep good. Tọ́mọ mi bá fẹ́ ṣe nǹkan tó máa pa lára, mo lè caution ẹ̀, but mi ní caution ẹ̀ pé torí pé ó fẹ́ ṣe nǹkan fún ẹ tí mi like, bá ní a má ṣe fún un. Bí pé kéèyàn tọrọ oúnjẹ lọ́wọ́ ọmọ mi ń sìn, kí mọ̀ pé bí ń po onítàn yẹn, but torí pé mi like ẹ̀, kí ní a má fún lóúnjẹ náà. I'm not going to do that. Tó bá fẹ́ náwó excessively, tó dẹ̀ ń complain fún mi pé owó ò pọ̀ lọ́wọ́, mo lè caution ẹ̀ pé ṣe lè dúró, kó ṣe lè later, but not don't do it, because I knew in my mind pé mi like onítọ̀hún yẹn. Ìkà ò dá láyé yìí. Ọlọ́run má mú wa o, ó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire.